Tó bá wá fẹ́ bá wọn travel agents àbí agencies lọ, ẹ wò wọ́n dáadáa o. Ẹ wo service wo náà ń provide. Ẹ wá wo àwọn àfáà wo ni wọ́n ń tẹ̀lé wọn. Ẹ má tẹ̀lé àwọn travel agency tó jẹ́ yí pé àwọn àfáà tí wọ́n ń kó lọ ẹ̀sìn òyí wọn, àwọn àfáà tí wọ́n mọ súnà, tí wọ́n mọ ìlànà dáadáa, ẹ má kó wọn, ẹ má tẹ̀lé wọn. Torí pé kí ni wọ́n lè bá ájì yín jẹ́. Oríṣiríṣi láàrin tí ń ṣe lọ́jọ́ Àràfà. Ọjọ́ Àràfà oríṣiríṣi ní ń ṣẹlẹ̀. Àwọn kan bá ájì yín jẹ́. Ìwọ nù wà ní màá tó ń fẹ́ lọ lè ṣe. O ò gbúdọ̀ kó bíi 10 million, 12 million kalẹ̀ kó ń lọ sí ájì, kó wọn náà má wàá mọ tó ń ṣe. Ọwọ́ aláwọn àfáà kan ni. Ọlọ́run ò ní á tẹ̀lé àwọn àfáà ní gbogbo ọ̀nà. Àwọn àfọwọ́ máa tọ́ wa sọ́nà ni. Bẹ́ẹ̀ ni ìwọ náà gbúdọ̀ wá nímọ̀ díẹ̀ nípa ẹ̀sìn rẹ, tó jẹ́ kí wọn náà máa build in tó bá fẹ́ ṣe, tó máa build ẹ̀ lé lórí. Gbogbo ẹ̀kọ́ ló gbé láwọn àfáà lọ́rùn. Ọlọ́run ti ní kára, ó gbúdọ̀ prepare láti kà nípa kíni o, nípa tó fẹ́ lè ṣe ní hajj. Ẹ̀dá kọjá ń mélé yìí lọ́wọ́. Èyí tá a wí kọ́lọ́n kò fi ṣe wá láǹfààní.